Ìbéèrè kẹsàn-án.
Ìbéèrè kẹsàn-án.
Ara ẹranko wo ni a ti lè rí ẹsẹ̀? Gbogbo ẹranko ló lẹ́sẹ̀.
Ẹsẹ̀ kọ́ ló wà ń bẹ, bá a tán ká.
Ara ẹranko wo ni a ti lè rí ìwọ̀jà?
Dòmídò, ìwọ́jà.
Ìwọ́jà.
Lóko.
Ẹ fi introduction lẹ́yìn, mo fẹ́ win owó ni, mi ò ní time, please.
Ó dá ẹ mọ̀ bá ṣe máa ṣe ni pé ẹ máa tọ́ bọnú kóló yìí, ẹ mú ìbéèrè. Ẹ jẹ́ kí n sọ òfin bẹ̀ fún yín.
Bàbá. Okay.
Òfin tẹ bá ti jẹ́, tẹ bá ti tọ́ bọ bẹ̀, tẹ bá ti jẹ ẹ̀bùn, tẹ bá jẹ ìbéèrè wa, a jẹ́ pé ẹ ti jẹ ẹ̀bùn 2,000 nìyẹn.
2,000.
Àyè wà fún yín láti sọ pé mi ò ṣe mọ́, àyè sì tún wà fún yín láti sọ pé mo fẹ́ máa tẹ̀síwájú.
Jẹ́yìn máa jẹ́yìn.
Kódà ẹ bá tọ́ bọnú ẹ̀.
Center, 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 center. Center, center. Ṣé kí n tu fúnra mi?
Ẹ tú.
Ìbéèrè kẹsàn-án.
Ìbéèrè kẹsàn-án. Kí ni mẹ́sàn-án ní èdè Yorùbá?
Ẹ̀sán.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sán náà ni.
Kí ni mẹ́sàn-án ní èdè Gẹ̀ẹ́sì?
Nine.
Nine. Ó dáa, ó yẹ bá a kà á.
Ara ẹranko wo ni a ti lè rí ẹsẹ̀? Gbogbo ẹranko ló lẹ́sẹ̀.
Ẹsẹ̀ kọ́ ló wà ń bẹ, bá a tán ká.
Ara ẹranko wo ni a ti lè rí ìwọ̀jà?
Dòmídò, ìwọ́jà.
Ìwọ́jà.
Ara ẹranko wo la ti lè rí ìwọ́jà?
Ah, ọmọ ọ̀gá o. Bàbá, this one look like set up o.
Kò ń ṣe set up, kò ń ṣe set up. Ah, Yorùbá náà ni. Ẹranko kan wà tó jẹ́ pé ìwọ́jà ni, ara ẹ̀ ni a ti lè rí. Ara ẹranko ni a ti lè rí ìwọ́jà.
Ìwọ́jà. Ara, ṣé mo lè sọ English ẹ̀?
Yorùbá ni Yorùbá. Ara ẹranko wo la ti lè rí ìwọ́jà?
Irin.
Ara kílẹ̀ pé?
Irin.
Wọ́n ti gbà wọ́n jẹ ẹ̀bùn 2,000
Àsáàpù. Ọmọ Yorùbá ni mí o. Bàbá ẹ kọ́kọ́ máa ń kó túkè náà. Àsáàpù. Ọmọ Yorùbá ni mí o.
Kò sí tí 2,000 fẹ́ ṣe ní àsìkò tí a wà yìí.
Kó kọ yín, kó kọ yín. Kó kọ yín sà.
Ah, ṣé ẹ fẹ́ tẹ̀síwájú ni àbí ẹ sọ pé Ẹ tẹ́ bá fẹ́ tẹ̀síwájú, ẹ máa dá owó yẹn padà fún mi láti lè jẹ ẹ̀bùn padà.
Mo ń tẹ̀síwájú, mo ń tẹ̀síwájú.
Ẹ sì lè sọ pé mi ò ṣe mọ́.
Ah, ọwọ́ olówó lówó ń jọ sí o. Ìyàtọ̀ náà. Ah.
Ọwọ́ ẹ máa ní láti, tí ẹ bá lè fẹ́ tẹ̀síwájú, ẹ ó ní láti dá owó yẹn
Ẹ má bínú, cause mo ní manager. Bí a torí pé pè mí, management mi challenge mi. Ẹ máa rẹ́ni tó wọ ṣòkòtò tó tóbi lọ́ọ̀kan yẹn, manager mi yẹn tó bá ti di ọ̀rọ̀ owó. A ti win o, mo lè dówó padà o. Ẹ ká continue kalẹ̀ lówó wa nínú kọ́kù.
Tí ẹ bá tẹ̀síwájú, a jẹ́ pé tẹ́ bá lè fẹ́ tẹ̀síwájú, ẹ máa dá owó padà fún wa láti fi lè jẹ ìlọ́po owó yìí lọ́nà méjì. Ṣùgbọ́n tẹ́ bá lè ṣe Ṣùgbọ́n tẹ́ bá lè ṣe mọ́, a jẹ́ pé ẹ ṣe mọ́ nìyẹn.
Ẹ ṣe bí ló jẹ́ pupa kò jẹ.
Ẹ sọ pé ẹ ṣe mọ́ nìyẹn.
Ah, mo ti sign out o.
Kò sí, ẹ̀yin kò sí tí 2,000 fẹ́ ṣe.
Go far.
Apá ni Apá pọ̀ ju apá.
Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀. Apá pa àwọn fans ẹ̀ pọ̀, táwọn fans ẹ̀ gba 2K gan máa ń pẹ́ na something.
Ọlọ́ apá. Ó dà, kí ni ẹ̀yin rò? Ṣé ẹ fẹ́ tẹ̀síwájú ni àbí ẹ ní?
Mo fẹ́ tẹ̀síwájú, àmọ́ mi ò fẹ́ kówó ilẹ̀.
2,000, 2K.
Ṣe rí àwọn fans mi kan wà tó ń pé ó ẹ tẹ̀bílẹ̀ o, ó yá gbà.
Ẹ jẹ́ kó wà lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n máa ń ṣe mi.
Ó yá bá mi kó èmi máa ń lò máa jẹ́ bẹ́ẹ̀.
A jẹ́ pé ẹ̀ ní lè tẹ̀síwájú ni.
Ẹ ká máa pẹ́ ẹ ṣe báyìí máa tẹ̀síwájú pẹ̀lú owó. Ọ̀yà, thank you very much, we love you, we want 2K already. God bless you, we love you. This is Avalu New Note ní ìlú tàwa yìí.
Ṣé New Note?
Ní òfin mi lówó tó dọ̀tí mi ní láìkẹ̀. Ọ̀ǹtọ́sì rèé bí àṣà kàmọ́.
Ẹ mọ tó ṣẹlẹ̀ ń pé ẹ jẹ́ ẹ̀yin ẹ kàn kó wá, màá bá yín kó sí ẹ̀gbẹ́ kan. Mi ò lè gbá wọn, mi ò lè gbá wọn. Tí ẹ̀yin bá ti
Wàhálà lọ́jọ́ tẹ́lẹ̀. Ọ̀yá ọ̀yá, mo ti kó sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀yá.
Ó yá, kí ló tún fẹ́ ẹgbẹ́ kan rè?
Ó dà, kí wọ́n fi lè tẹ̀síwájú nínú ìwọ̀n ìbéèrè yẹn, kò ń ṣe ìbéèrè.
Ẹ jẹ́ kó wà mí.
Ẹ̀yin ẹ̀ kàn kó wá.
Ọ̀yá, ẹ jẹ́ kó wà mí. Ẹ jẹ́ kó wà mí. Máńjà mi náà yàwé, máńjà mi yàwé. Ẹ má wọrí.
Ó yá, ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wò.
Máńjà.
Àmọ́ ṣé ẹ ṣe ìlérí pé tí ẹ bá ṣì ìbéèrè yẹn, ẹ dá owó yẹn padà fún mi?
Ah, ṣé tí máa ṣì béèrè mi máa
Tẹ́ bá ẹ dá padà ní, tẹ́ bá gbà ẹ gba owó sí i.
Tó bá gbà ńkọ́? Ṣé ká sign out pẹ̀lú 2K yìí?
Ah, ẹ sign out. Ọ̀gá mi, ẹ sign out.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ojú òní tí yìí o, a ti win 2K o.
Ah, pàtó ọ̀dà náà nù.
Ah, ah, afa.
Bá mi.
Àìmọye artist tó yẹ pé wọ́n sign nǹkan tó artist ò pawó. Manager mi sign, mo ti kọ́kọ́ win 2K.
Mo ló pa gánran lọ.
Láì manager mi ò tí ì raṣọ fún mi, kò ra mọ́tò fún mi, mo ti kọ́kọ́ pawó wọlé.
Ara gbogbo ẹ̀.
Kí la fi yàtọ̀ sí Wizkid?
Gbogbo ẹ̀ lára.
Ah, ah.
Ajé apáwó wa.
Ó dé yẹmi, ó ṣe aláàtì ọbọ.
1,000 tí ń bẹ̀rẹ̀ sà.
Ọmọọba no ṣebí 70-30 ní Bílíkìú eléyìí tí wọ́n ṣe yóò dáa 50 Bílíkìú.
Ó dà.